Bóyá ń wà là bíi mẹ́rin, bíi mẹ́wàá mẹ́wàá gan sí ẹ̀kẹ́ kọ̀ọ̀kan, bí ó ṣe wà ńbẹ̀ náà nìyẹn níwọ̀n ìgbà tá di onígbàgbọ́. Nítorí náà, àwọn nǹkan tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí Júù nígbà yẹn kí wọ́n tó di Kìrìsìtẹ́nì, àwọn nǹkan yẹn ó sì wà nínú ayé wọn, tó sì jẹ́ pé kò ṣeé parẹ́. Ẹ kú ojúmọ́ lónìí, gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. A gbàdúrà kí bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ fún wa ní òye ọ̀rọ̀ yín, kọ́rọ̀ yín ó lè yé wa yékéyéké, àti kí ìbùkún tó wà nínú ẹ̀ ó lè jẹ́ tiwa, kó lè yí ayé wa padà, ká lè ní okun àti agbára láti sìn yín gẹ́gẹ́ bí ó ti tọ́ àbí ó ṣe yẹ. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí, a wà ní ẹ̀kọ́ karùn-ún nínú àkórí ẹ̀kọ́ tá a ti ń ṣe. Òun náà ni àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. A ti sọ nípa Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí àpòstélì, a sì ti sọ nípa àwọn àmúyẹ tó ní láti ṣe àpòstélì. A sọ nípa àwọn tó kọ ìwé náà sí, òun náà ni àwọn ará Galatia, àti bí wọ́n ṣe jẹ́, bó ṣe jẹ́ pé Júù ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn, nítorí wípé lóòótọ́ lóòótọ́ àwọn ìjọ Galatia kò ń sí ìjọ kan ní ìjọ Galatia o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ yẹn fún yín. Kò ń sí ìjọ kan ní ìjọ Galatia. Àwọn ìjọ Galatia náà máa ń sọ the churches of the Galatians. So àwọn ìjọ Galatia, ẹ jẹ́ ká lọ sínú ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 16 ẹsẹ̀ 1. Ó ní pé, ǹjẹ́ ní ti ìdáwó fún àwọn ènìyàn mímọ́, bí mo ti fi àṣẹ fún àwọn ìjọ Galatia, bẹ́ẹ̀ ni kí ẹ ṣe. Nítorí náà, àwọn ìjọ Galatia kò ń sí ìjọ kan ló wà níbẹ̀. A sì sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá bí Pétérù náà bó ṣe sọ nínú ìwé Pétérù kìíní orí 1 wípé òun kọ lẹ́tà, pé òun kọ ìwé sí àwọn Júù tí ó yẹ pé wọ́n fọ́n káàkiri. Ibi tó sì sọ pé wọ́n fọ́n káàkiri sí, ọ̀kan nínú àwọn ìlú yẹn òun ni Galatia. Nítorí náà, a sọ fún wa wípé àwọn Galatia yìí, àwọn Júù ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Nítorí náà, òye yẹn ṣe pàtàkì láti lè mọ ìtumọ̀ àwọn gbólóhùn tí a ó máa gbé yẹ̀wò nínú ìwé Galatia yìí gẹ́gẹ́ bí a ṣe ń bá ẹ̀kọ́ yìí lọ, ká lè mọ̀ pé àwọn tí wọ́n kọ sí pé Júù ni wọ́n, ìyẹn ni pé àwọn tó yẹ pé wọ́n ní ìmọ̀ nípa májẹ̀mú láéláé, tó jẹ́ pé àṣà àti ẹ̀sìn wọn tẹ́lẹ̀ kí wọ́n tó di onígbàgbọ́ nínú Kristi, tó jẹ́ wípé àṣà àti ẹ̀sìn àwọn Júù ni. A ó sọ̀rọ̀ díẹ̀ náà nípa yẹn lónìí, ṣùgbọ́n mo fẹ́ kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé níbo ni Galatia gan-an? Àwọn ẹkùn ibi tí Paul ti rìnrìn àjò kínní rẹ̀ ni à ń pè ní Galatia. Kì í ṣe ìjọ kan péré ló wà ní Galatia, mo ti sọ̀rọ̀ nípa yẹn. Ẹ jẹ́ kí n wá ka gbólóhùn tí ó tún tẹ̀lé. A sọ pé irú ẹ̀kọ́ kan náà tí Paul ṣe àgbékalẹ̀ rẹ̀ nínú ìwé Róòmù náà ló ṣe àgbékalẹ̀ rẹ̀ ní Galatia. A ó rí i pé àwọn ìwé kan wà nínú àwọn àkọsílẹ̀ Paul tó jẹ́ wípé téèyàn bá ń kà wọ́n, èèyàn máa máa rò pé ọ̀kan náà ni wọ́n ní, nítorí pé àwọn nǹkan tó sọ níbẹ̀ wọ́n fẹ́ jọra wọn gan. Pàápàá jùlọ, àwa tá a bá ṣàkíyèsí àwọn ẹ̀kọ́ Paul dáadáa, a ó rí i wípé nǹkan tó kọ sí Éfésù, òun náà ló kọ sáwọn Kólósè. Ìgbà mìíràn wà tó jẹ́ pé ẹsẹ̀ kan náà nínú ìwé Éfésù àti ìwé Kólósè ó lè máa sọ nǹkan kan náà, nítorí pé nǹkan kan náà ló wà níbẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní Galatia àti Róòmù rí. Nǹkan tí Paul kọ sí àwọn ará Róòmù, òun náà ló kọ sí àwọn ará Galatia. Ó kàn jẹ́ pé nínú ìwé Róòmù ó ṣàlàyé dáadáa, àti wípé ti Róòmù fẹ́ yà díẹ̀ tó nǹkan tó yàtọ̀ nínú àwọn tó wà nínú ìjọ Róòmù kò ń ṣe nǹkan tí Paul kọ sí wọn. Àwọn tó wà nínú ìjọ Róòmù, nǹkan tó yàtọ̀ nípa tiwọn ni wípé Róòmù ó jẹ́ ọ̀kan nínú àwọn ìlú tó jẹ́ wípé ó ṣe pàtàkì jùlọ láyé ìgbà yẹn, tó jẹ́ wípé ọrọ̀ ajé, nípa ọrọ̀ ajé, tó jẹ́ pé ọrọ̀ ajé ibẹ̀ gbòòrò ju ti gbogbo àwọn ẹkùn yòókù lọ láyé ìgbà yẹn. Nítorí náà, àdàmọ̀dì onírúurú àwọn ènìyàn ló wà ní Róòmù nígbà yẹn. A rí àwọn tó jẹ́ Júù, a rí àwọn tí ò kì í ṣe Júù. A sì rí ìyẹn nínú lẹ́tà Pọ́ọ̀lù sí wọn, bó ti jẹ́ wípé ó fi wọ́n wé ara wọn, bó sì sọ fún wọn pé ogun wọn náà wà lábẹ́ ẹ̀ṣẹ̀ àti pé oore ọ̀fẹ́ Ọlọ́run fún ogun wọn pátápátá lórí. Nítorí náà, nígbà tí Pọ́ọ̀lù ń sọ wípé wípé gbogbo wa ni a ṣáà ti ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Ó ń sọ nípa àti Júù àtàwọn tí ò ń ṣe Júù, wípé gbogbo wọn pátápátá, àwọn méjèèjì ni wọ́n ti ṣẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà, nǹkan tó fẹ́ yàtọ̀ nínú ìwé ti Róòmù àti Galatia, ti ìwé ẹ̀písẹ́lì sí àwọn ará Galatia nìyẹn. Ẹ̀písẹ́lì sí àwọn ará Galatia àti ẹ̀písẹ́lì sí àwọn ará Róòmù, nǹkan kan náà ni Pọ́ọ̀lù sọ. Nǹkan kan náà ni Pọ́ọ̀lù sọ mẹ́. Àwọn ọ̀rọ̀ tó sì sọ, tá a bá fẹ́ sọ wípé kí ni àwọn, tá a bá bi wá léèrè pé kí ni àwọn àkòrí ẹ̀kọ́ tí a lè rí kà gangan àbí nǹkan tá a lè rí kọ́ gangan nínú ìwé Galatia, àwọn ni àwọn nǹkan wọ̀nyí. Ó sọ̀rọ̀ nípa iṣẹ́ òfin. Pọ́ọ̀lù sọ̀rọ̀ nípa iṣẹ́ òfin, iṣẹ́ òfin, iṣẹ́ òfin. Pọ́ọ̀lù sọ̀rọ̀ nípa iṣẹ́ òfin. Ó tún sọ̀rọ̀ nípa òtítọ́ ìhìnrere Kristi, òtítọ́ ìhìnrere, òtítọ́ ìhìnrere Kristi nínú ìwé méjèèjì. Ó tún sọ̀rọ̀ nípa jíjẹ́ olódodo, jíjẹ́ olódodo, jíjẹ́ olódodo níwájú Ọlọ́run, níwájú Ọlọ́run. Ìyẹn ni pé jíjẹ́ olódodo yẹn ni a lè pè ní ìdániláre, ìdáláre, ìdáláre níwájú Ọlọ́run. Nìkan àwọn nǹkan yẹn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Paul sọ nínú ìwé Galatia àti Róòmù. Àwọn nǹkan tá a lè rí kọ́ níbẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sọ wípé awuyewuye máa ń wà láàrin àwọn onígbàgbọ́ nígbà náà nípa pípa òfin Mósè mọ́. Ohun tó máa ń fa awuyewuye yìí ni wípé gbogbo àwọn tí Ọlọ́run lò láti ṣe àgbékalẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì jẹ́ Júù. Àwọn Júù ní àṣà tiwọn tẹ́lẹ̀ kí wọ́n tó gbàgbọ́ nínú Kristi. Nítorí náà, àwọn tí kìí ṣe Júù máa ń béèrè ìbéèrè nípa àwọn òfin àti wípé bóyá wọ́n ní ojúṣe láti máa pa àwọn òfin náà mọ́ gẹ́gẹ́ bí àwọn Júù ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ó rí i pé nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, gbogbo àwọn tó jẹ́ wípé Ọlọ́run lò láti ṣe àgbékalẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, mo sọ nínú ẹ̀kọ́ tó kọjá, Júù ní gbogbo wọn. Jésù Olúwa wa, Júù òní. Ìyẹn ni pé nípa ti ara ni o, Júù ni. A rí ìyẹn nínú ìwé Róòmù, ìwé Róòmù orí 1. Ó sọ fún wa wípé a lè ṣàpèjúwe Jésù nípa ti ara, a sì lè ṣàpèjúwe Jésù nípa ti ẹ̀mí. Tá bá wo ka ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 3, ó ní ní ti ọmọ rẹ̀ tí a bí nínú irú ọmọ Dáfídì nípa ti ara. Ìyẹn ni wípé ó ṣàlàyé ẹni tí Jésù jẹ́ nípa ti ara. Nítorí náà, nípa ti ara, ta ni Jésù jẹ́? Júù ni. Ó sọ pé irú ọmọ Dáfídì, Dáfídì Júù ni. Nítorí náà, Júù ni Jésù àti àwọn ọmọlẹ́yìn rẹ̀, gbogbo ọmọlẹ́yìn rẹ̀ méjèèjìlá, Júù ni gbogbo wọn. Àwọn onígbàgbọ́ tí wọ́n kọ́kọ́ gbàgbọ́, gbogbo àwọn onígbàgbọ́ pátápátá, Júù ni wọ́n. A ó rí i pé Jésù Kristi sọ, ó sọ pé kí wọ́n lọ sí Jerúsálẹ́mù, sí Jùdíà, sí Samaria. Ṣé rí gbogbo àwọn ibi tó dárúkọ yẹn wípé ẹ máa lọ, ẹ lọ sí Jerúsálẹ́mù, ẹ lọ sí Jùdíà, ẹ lọ sí Samaria, ẹ lọ sí gbogbo òpin ayé. Ṣùgbọ́n gbogbo àwọn ibi tó kọ́kọ́ dárúkọ yẹn, ibi táwọn Júù wà ní. Jerúsálẹ́mù, àwọn Júù ló wà ńbẹ̀. Jùdíà, àwọn Júù ló wà ńbẹ̀ nígbà yẹn. Samaria, àwọn Júù náà ni, ṣùgbọ́n àdàmọ̀dì ìran làwọn yẹn. Wọ́n fẹ́ farajọ Júù, wọ́n sì ń ṣe Júù náà, ṣùgbọ́n ọ̀tọ̀ ni àyè àwọn yẹn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé bí àwọn mọ̀lẹ́bí àwọn Júù náà ni. Nítorí náà, nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, àwọn wo ni wọ́n bẹ̀rẹ̀? Júù ní gbogbo wọn. Nítorí náà, nígbà tó ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì dé ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ṣe Júù, àwọn tí wọ́n ń ṣe ọmọ Ísírẹ́lì, wọ́n bẹ̀rẹ̀ sí béèrè ìbéèrè lọ́wọ́ wọn wípé a mọ̀ pé ẹ wàásù Kristi, èwo gan-an ló yẹ ká máa ṣe? Ṣé gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá ló yẹ ká máa ṣe ni, àbí àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn ìyẹn ló ṣe pàtàkì fún ẹnikẹ́ni tó bá ti di Kìrìsìtẹ́nì? Ara àwọn ìbéèrè tí wọ́n ń béèrè nìyẹn. Ìdí ẹ̀ tí wọ́n sì fi ń béèrè ìbéèrè yẹn òun ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn onígbàgbọ́ àkọ́kọ́ nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, àwọn onígbàgbọ́ àkọ́kọ́ tó jẹ́ pé wọ́n ń ṣe, tó jẹ́ pé kò ń ṣe pé wọ́n ń ṣe àwọn nǹkan yẹn nítorí wípé àwọn nǹkan yẹn bá ìlànà Kristi mu, tàbí bóyá torí pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n nítorí irú àṣà àti ẹ̀sìn wọn tẹ́lẹ̀ ló fà á tí wọ́n fi ń ṣe àwọn nǹkan yẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, bó ṣe rí lélẹ̀, ṣé ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí Yorùbá, ó ní àwọn aṣọ tá a máa ń wọ̀, kò ń ṣe irú aṣọ tí mo wọ̀ yìí, aṣọ àwọn òyìnbó lélẹ̀. Nítorí náà, ó láwọn aṣọ tá a máa ń wọ̀.
Ṣùgbọ́n kó jẹ́ wípé bóyá a lọ síbì kan ní ìsìn tó yẹ pé wọ́n ti gbọ́ nípa Kristi rí, a wá lọ wàásù Kristi fún wọn. Nígbà táwa wàásù Kristi fún wọn, àwọn yẹn wọ́n á gba Kristi sínú ayé wọn. Wọ́n á ń béèrè lọ́wọ́ wa wípé, ìgbàgbọ́ tẹ́ ṣẹ̀ṣẹ̀ mú wá yìí, ṣé bá a ṣe gbàgbọ́ yìí náà, ṣé à jẹ́ pé irú aṣọ táwọn wọ̀ a gbọ́dọ̀ yí padà náà nìyẹn, ká máa wọṣọ bíi tiyín? Ṣùgbọ́n ojúṣe wa ni láti sọ fún wọn pé rárá o, ìdí ẹ̀ táwa fi ń wọṣọ báyìí kò ń ṣe pé torí pa jẹ́ Kìrìsìtẹ́nì o, torí pé àṣà wa leléyìí, àṣà ibi táwa ti wá òun ni pé bá a ṣe máa ń wọṣọ leléyìí. Nítorí náà, nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, láti mọ̀ yàtọ̀ nínú nǹkan tó jẹ́ wípé ó jẹ́ ìgbàgbọ́ nínú Kristi tó jẹ́ pé àwọn èèyàn ń ṣe látàrí pé wọ́n gbàgbọ́ nínú Kristi, àti wípé nǹkan tí wọ́n ń ṣe nítorí irú àṣà àti ẹ̀sìn tí wọ́n ti wá, ó jẹ́ nǹkan tó nira díẹ̀. Ó sì jẹ́ nǹkan tó máa ń fa awuyewuye, tó fa ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ní ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀. Ara ìbéèrè yẹn tó jẹyọ ń bẹ̀ yẹn, tó jẹyọ ń gbà yẹn, ó ní wípé àwọn tí wọ́n jẹ́ Júù tó jẹ́ pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, kó wọ́n tó di Kìrìsìtẹ́nì, ara nǹkan kan tí wọ́n ti ṣe fún wọn nítorí pé wọ́n jẹ́ ọmọ Ísírẹ́lì ó ní wípé wọ́n ti kọ wọ́n nílà, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọkùnrin. Ṣé ẹ ti mọ̀ pé ìkọlà tí wọ́n ṣe fún wọn yẹn, ìkọlà yẹn, ìdí ẹ̀ tí a fi fún wọn ní òfin ìkọlà ó ní láti fi yàtọ̀ sí àárín àwọn Júù àti àwọn orílẹ̀-èdè yòókù. Nítorí náà, àmì ìpínyà, àmì ìyapa láàárín Júù àti àwọn orílẹ̀-èdè yòókù ó ní ìkọlà jẹ́. Nítorí náà, ṣùgbọ́n nígbà tí wọ́n wá di Kìrìsìtẹ́nì, tí wọ́n di onígbàgbọ́, ṣé mọ̀ wípé kò ń ṣe wípé ìlà tá a ti kọ wọ́n nínú ara nípa ti ara wọn wípé yóò dé parẹ́. Ìkọlà ni wọ́n jẹ́, wọ́n jẹ́ ẹni tí a kọ nílà kí wọ́n tó di Kìrìsìtẹ́nì. Lẹ́yìn ìgbà tí wọ́n di Kìrìsìtẹ́nì náà, ìkọlà yẹn náà sì wà ńbẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, kó jẹ́ wípé irú ìkọlà tàwa Yorùbá kọ́ ni mò ń sọ o, rárá àti rárá, irú ìkọlà yẹn yàtọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n lo irú ìkọlà tó jẹ́ wípé àwa Yorùbá máa ń ṣe. Ṣé mọ̀ wípé àwa náà máa ń kọlà lójú ni wọ́n ti máa ń kọ̀yàn là ní ilẹ̀ Yorùbá ní ojú ẹ̀. Nítorí náà, ìlà yẹn ni ó fi oríṣiríṣi nǹkan hàn nípa wa, bóyá ìlú tá a ti wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìlà yẹn máa ń fi wá hàn. Ṣùgbọ́n tó bá yẹ pé láti kékeré wọ́n kọ wá nílà, bóyá wọ́n fún wa, bóyá pélé ni wọ́n kọ sójú wa o, tàbí àbàjá ni o, tàbí ìlà Oǹdó ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kọ sí wa lójú. Ṣé nígbà tá a bá di Kìrìsìtẹ́nì, tá a dàgbà, tá a di Kìrìsìtẹ́nì, tá a gba Jésù sínú ayé wa, ṣé mọ̀ wípé ìlà yẹn ò ní parẹ́? Kò sí pé ìlà yẹn kàn dé máa pòórá pé nítorí pé a ti di ẹ̀dá tuntun nínú Kristi, ìlà yẹn ò ní, ìlà yẹn ó sì wà lójú wa. Bóyá ń wa là bíi mẹ́rin, bíi mẹ́wàá mẹ́wàá gan sí ẹ̀kẹ́ kọ̀ọ̀kan, bí ó ṣe wà ńbẹ̀ náà nìyẹn níwọ̀n ìgbà tá a di onígbàgbọ́. Nítorí náà, àwọn nǹkan tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí Júù nígbà yẹn kí wọ́n tó di Kìrìsìtẹ́nì, àwọn nǹkan yẹn ó sì wà nínú ayé wọn tó sì jẹ́ pé kò ṣeé parẹ́. Nítorí náà, nígbà tí àwọn tí ò ń ṣe Júù tí wọ́n tẹ́wọ́ gba ìhìnrere Kristi, ara ìbéèrè wọn ni wípé ṣé àwa náà tí a wá ti di onígbàgbọ́ báyìí, ṣé a wá nílò láti di ìkọlà ni, láti di ẹni tí a kọ nílà ni? Ìdáhùn náà ni pé rárá. Ṣé mọ̀ pé àwọn nígbà yẹn àwọn Kìrìsìtẹ́nì kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ Júù, tó jẹ́ pé wọ́n pọ̀n ní dandan wípé àwọn tí wọ́n bá ti di onígbàgbọ́ gbọ́dọ̀ di ìkọlà, nítorí pé ṣé mọ̀ pé òye máa ń gbòòrò sí ni. Ìpele tí òye wọn wà nígbà yẹn ò ní wípé ìkọlà yẹn ṣe pàtàkì sí wọn débi wípé torí kí wọ́n ṣe dàgbà inú nǹkan tí wọ́n dàgbà sí nìyẹn, ó ṣe pàtàkì sí wọn débi wípé wọ́n ò lérò wípé ẹnikẹ́ni lè tẹ́ Ọlọ́run lọ́rùn, bí Ọlọ́run lè tẹ́wọ́ gba ẹnikẹ́ni tí wọ́n bá kọ́ nílà, nítorí pé nǹkan tó wà ní àṣà àtẹ̀sìn wọn tí wọ́n nìyẹn, bí nǹkan tí wọ́n bí wọn sínú ẹ̀ nìyẹn, bí wọ́n ṣe dàgbà sókè nìyẹn, bí wọ́n ṣe dàgbà sókè nìyẹn. Nítorí pé ṣe rí nǹkan tí èèyàn bá dàgbà sókè sínú ẹ̀ gẹ́gẹ́ bí àṣà tàbí ẹ̀sìn, ó máa ń nípa lórí bí èèyàn ṣe máa ń ronú ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Fún àpẹẹrẹ ní ìsìn, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ń sin ẹ̀sìn kan débi wípé tí ènìyàn bá sọ̀rọ̀ òdì sí bóyá ọ̀kan nínú àwọn wòlíì wọn ni o, tàbí nǹkan tó ẹni tó jẹ́ adarí wọn, kó jẹ́ pé adarí yẹn ti kú, wọ́n ní wọ́n ó rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀tọ́ láti fi ìyà jẹ ẹni tó sọ̀rọ̀ òdì sí àwọn wòlíì wọn yẹn tàbí adarí wọn yẹn. Kí ni ìdí ẹ̀? Ò ní wípé wọn ò ní rí gẹ́gẹ́ bí nǹkan tí ò tọ́. Bí wọ́n bá tẹ̀ sọ pé kí wọ́n lọ pa ẹni, wọ́n lè pa ẹni, wọ́n lè sọ ẹni yẹn lókùúta pa, kí ẹ̀rí ọkàn wọn má sì jẹ́ wọn, nítorí pé bí wọ́n ṣe dàgbà sókè nìyẹn.
Nǹkan tí wọ́n fi kọ́ wọn láti kékeré nìyẹn. Nítorí náà, ẹ̀sìn àti àṣà ó ní ipa lórí bí èèyàn ṣe máa ń ronú àti ojú téèyàn fi ń rí nǹkan, ojú téèyàn fi ń wo nǹkan. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, àwọn tí wọ́n ń fojú wò wípé, ah, báwo lèèyàn ó sì sọ pé Ọlọ́run ti tẹ́wọ́ gbà òun láì ṣe pé akọ́nilà, kò yé wọn. Nítorí náà, ọ̀kan nínú àwọn nǹkan tí awuyewuye wà ní orí ẹ̀ nìyẹn. Nítorí náà, nǹkan tí mò ń bá wa sọ ni pé nínú ìwé Galatia, ara àwọn awuyewuye tó ń ṣẹlẹ̀ láàárín wọn nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ nípa àwọn àṣà tó yẹ kí tí wọ́n táwọn kan rò pé ó yẹ kí wọ́n sì máa tẹ̀lé níwọ̀n ìgbà tí wọ́n ti pera wọn ní onígbàgbọ́ báyìí. Ara àwọn nǹkan tí Pọ́ọ̀lù tó torí ẹ̀ kọ ìwé yìí nìyẹn. Ẹ jẹ́ á padà sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé nítorí náà, Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí àpòstélì sí àwọn aláìkọlà, èyí àwọn tí kìí ṣe Júù, máa ń gbèrò láti fi ìdáhùn àti àlàyé ìhìnrere ti Kristi sí àwọn ìbéèrè náà. Nítorí náà, àwọn ìbéèrè táwọn èèyàn máa ń béèrè nígbà yẹn, ara nǹkan tí Pọ́ọ̀lù máa ń torí ẹ̀ kọ̀wé nìyẹn, láti fi àlàyé sí àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ á ka ìwé Galatia orí 3 ẹsẹ̀ 10. Ó ní pé nítorí pé iye àwọn tí ń bẹ nípa iṣẹ́ òfin ń bẹ lábẹ́ ègún, nítorí tí a ti kọ pé ìfibú ni olúkúlùkù ẹni tí kò dúró nínú ohun gbogbo tí a kọ sínú ìwé òfin láti máa ṣe wọ́n. Ó ní pé àwọn tó ń tẹ̀lé òfin, òfin tó ń sọ ńbẹ̀ yẹn, òfin Mósè ni, kò ń sí òfin orílẹ̀-èdè o, òfin Mósè ló sọ débẹ̀ yẹn. Nítorí pé nǹkan táwọn kan ń gbà àwọn ènìyàn níyànjú láti máa ṣe nìyẹn. Nǹkan tí wọ́n ń gbà wọ́n níyànjú láti máa ṣe òun ni láti máa tẹ̀lé òfin Mósè. Ó wá ń sọ pé rárá, nítorí pé ẹnikẹ́ni tó bá ń bẹ lábẹ́ òfin, ó wà lábẹ́ ègún. Nǹkan tí Pọ́ọ̀lù sọ débẹ̀ nìyẹn. Ẹ jẹ́ á ka gbólóhùn tó tẹ̀lé eléyìí nínú ìwé wa. A sọ wípé bí èyí ṣe kàn wá ni wípé ipò tí àwọn aláìkọlà wà nígbà náà ni àwa náà wà báyìí gẹ́gẹ́ bí ẹni tí kìí ṣe Júù. Nítorí náà, àwọn ìdáhùn tí Pọ́ọ̀lù fún àwọn ìbéèrè náà ló tọ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tí àwa náà lè ní nípa òtítọ́ ìhìnrere Kristi. Nǹkan tá à ń sọ ni wípé lóòótọ́ lóòótọ́ àwa ò sí ní ipò tí àwọn ìjọ yẹn wà nígbà yẹn nípa wípé bóyá a ní awuyewuye pé bóyá àwọn ìkọlà, àwọn aláìkọlà, ìyẹn ò ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ láyé òde òní, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ láyé lẹ́yìn ìgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n báwo ni eléyìí ṣe kàn wá? Òun ni wípé nítorí pé àwọn tó ń kọ, àwọn tó ń tí Pọ́ọ̀lù tó ń sọ̀rọ̀ láti ṣe àtìlẹ́yìn fún jẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ aláìkọlà tí ò ń ṣe Júù. Nítorí pé Pọ́ọ̀lù jẹ́ àpòstélì sí àwọn tí ò ń ṣe Júù, àwọn aláìkọlà. Nítorí náà, ipò tí àwọn yẹn wà, ipò yẹn làwa náà wà gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú, gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ipò yẹn làwa náà wà nítorí pé àwa náà ò ń ṣe Júù, à ń sọmọ Ísírẹ́lì. Eléyìí ló ń sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdáhùn sí ìbéèrè tí Pọ́ọ̀lù fi dáhùn fún àwọn tó jẹ́ wípé wọ́n béèrè àwọn ìbéèrè yẹn láyé ìgbà yẹn, àwọn ìdáhùn yẹn tọ́ sí àwa náà fún ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè táwa náà lè ní lónìí. Nítorí pé oríṣiríṣi àwọn ìbéèrè náà làwa náà máa ń ní, pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú irú àṣà. Nítorí pé àwọn ọ̀rọ̀ òdì tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ sí wa lónìí, àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, nítorí àṣà ni. Wọ́n máa ń sọ pé a ti kọ àṣà wa sílẹ̀. Mo ti ẹ̀ rántí pé èèyàn kan wá tó wá sórí péèjì wa lórí Facebook tó ní pé, ah, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ìbá sì dá tó bá jẹ́ pé àṣà wa lẹ̀ ń kọ́ àwọn èèyàn báyìí o, tí ò ń ṣe àṣà àwọn òyìnbó lẹ́ẹ̀kan ń kọ́ àwọn èèyàn báyìí, tó jẹ́ pé ẹ lo àkókò yìí àti gbogbo nǹkan, gbogbo agbára tẹ́ ń lò láti kọ́ àwọn èèyàn yìí, tó jẹ́ pé àṣà wa lẹ̀ ń kọ́ àwọn èèyàn. Lójú rẹ̀, ọ̀rọ̀ tó sọ fọgbọ́n yọ nìyẹn lójú ara ẹ̀, nítorí pé kò mọ̀ díẹ̀ tá a fi ń ṣe nǹkan tá à ń ṣe, kò mọ̀ díẹ̀. Ó rò pa akànyìndé jí àkànwé pé, ah, kí làwọn èèyàn fẹ́ràn o, ó yẹ ẹ jẹ́ ká máa sọ kínní Yorùbá rárá. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé orí ọ̀rọ̀ àṣà ó sì jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe pàtàkì sí ọ̀pọ̀lọpọ̀ lónìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ orí ọ̀tọ̀ yẹ pé ó yẹ ká ṣọ́ra ní orí ẹ̀ ni. Ẹ jẹ́ ká padà sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé bí Pọ́ọ̀lù ṣe máa ń dá àwọn ìbéèrè, bí Pọ́ọ̀lù ṣe máa ń dáhùn ìbéèrè yìí ni láti lè fi dá wa lójú wípé Ọlọ́run kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Èyí ni wípé Ọlọ́run kò fi ìyàtọ̀ sáàrin Júù àti àwa tí kìí ṣe Júù. Lóòótọ́, ọ̀pọ̀ àwọn ìwé tí à ń lò nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì jẹ́ ìwé tí Ọlọ́run fún àwọn tí í ṣe Júù láti ṣe àkọsílẹ̀ rẹ̀. Nítorí náà, nítorí pé àwọn kan ń wà tó yẹ kí wọ́n máa ń sọ wípé ìdí ẹ̀ táwọn ò fi fẹ́ràn Bíbélì ni pé Bíbélì ó máa ń dàbí ìgbà pé ọ̀rọ̀ nípa àwọn Júù ló kàn ń sọ. Pé tẹ bá kà láti Genesis títí ẹni, mo ti rí èèyàn kan báyìí tó sọ bẹ́ẹ̀ ní bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ní nǹkan tí mò ń sọ yìí. Ó náà ka Bíbélì, ó gbọ́dọ̀ sọ pé òun ka Bíbélì láti ìwé Genesis dé ìwé Ìfihàn. Nígbà tó kà á, ó wá wá, ó ní sẹ́ rí ìwé ọ̀rọ̀ nípa àwọn Júù ló ń sọ, àwọn Ísírẹ́lì kò kàn wá, wọn dárúkọ wá ń bẹ̀ rárá àti rárá. Ara nǹkan tí Pọ́ọ̀lù kojú nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ tí mo sì fi ń tẹnu mọ́ ni pé àwa náà sì ń kojú nǹkan yẹn títí di ìsìn, pàápàá jùlọ àwa tá à ń wàásù ìhìnrere. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ fún wa wípé kò kàn wá, ó kàn wá, nítorí pé Ọlọ́run ò fi ìyàtọ̀ sáàrin ẹni tó jẹ́ Ísírẹ́lì àti ẹni tí ì ṣe Ísírẹ́lì. Nǹkan tí Pọ́ọ̀lù gbìyànjú láti sọ nìyẹn fún àwọn ará Galatia. Ẹ jẹ́ ká ka ìwé Galatia orí 3, ẹsẹ̀ 24 sí 26, yẹn ní ẹsẹ̀ 24 títí di ẹsẹ̀ 26. Nítorí náà, òfin ti jẹ́ olùkọ́ni láti múni wá sọ́dọ̀ Kristi, kí a lè dá wa láre nípa ìgbàgbọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ìgbàgbọ́ ti dé, àwa kò sí lábẹ́ olùkọ́ni mọ́. Nítorí pé ọmọ Ọlọ́run ni gbogbo yín nípa ìgbàgbọ́ nínú Kristi Jésù. Ó ní pé ọmọ Ọlọ́run ni gbogbo yín. Nígbà tó sọ pé gbogbo yín, kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ nípa àwọn tó ń ṣe Júù àti àwọn tí kìí ṣe Júù. Ó pè wọ́n ní kí ni o? Gbogbo yín. Ó ní ọmọ Ọlọ́run ni gbogbo yín nípasẹ̀ kí ni o? Ìgbàgbọ́. Nítorí náà, Ọlọ́run ò ń ṣe ojúsàájú ẹnikẹ́ni. Nǹkan tí àríkà nínú ẹsẹ̀ tá à ń tọ́ka sí nìyẹn. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ lónìí òun ni wípé Ọlọ́run ò fìyàtọ̀ sáàrin wa o. Ọlọ́run ò wo àwọn kan wípé bóyá wọ́n jẹ́ ọmọ Ísírẹ́lì, àwọn kan ìṣe ọmọ Ísírẹ́lì. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ lénìí, wọ́n ń pe ilẹ̀ Ísírẹ́lì ní ilẹ̀ mímọ́. Ah, ilẹ̀ mímọ́ nìyẹn o. Ah, jẹ́ káwa náà lọ sí ìrìn àjò mímọ́, ilẹ̀ mímọ́. Ìtanra ẹni jẹ ni. Nítorí pé ṣé ẹ mọ̀ wípé Jésù Kristi ó ti ṣèlérí fún wa. Ó ní pé ẹ̀mí mímọ́ tó ń rán sí wa wípé yóò máa gbé inú wa, yóò máa gbé inú wa. Kí ló fà á tí ibì kan fi jẹ́ ilẹ̀ mímọ́? Ó ní pé ìwàláàyè Ọlọ́run ó wà níbẹ̀. Nítorí náà, ní inú onígbàgbọ́ ni ìwàláàyè Ọlọ́run wà, ní ẹ̀mí Ọlọ́run wà. Nǹkan tí mò ń sọ nìyẹn o. Ní ẹ̀mí Ọlọ́run kalẹ̀ sí ló fi ń ṣe ibùgbé. Ibẹ̀ ni ilẹ̀ mímọ́. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ lọ́lọ́run rí gẹ́gẹ́ bí ilẹ̀ mímọ́, nítorí pé ibi tí ìwàláàyè rẹ̀ wà nìyẹn. Ẹ̀mí ni Ọlọ́run. A ó rí i pé nígbà tí obìnrin ará Samaria tóun àti Jésù Kristi náà pàdé létí kànga, nǹkan tóun náà sọ nìyẹn. Ó ní ó ń sọ nípa ibi ìjọsìn wípé ah, àwọn bàbá wa ní pé ibẹ̀ yẹn ló yẹ ká ti máa jọ́sìn o. Ẹ̀yin Júù ẹ̀ ní rárá, ẹ̀ ní gbé ibẹ̀ yẹn lẹ́ẹ̀tì máa jọ́sìn. Ó ń sọ nípa ibi téèyàn lè fojú rí, ibi ìjọsìn, ibi mímọ́, ibi tó ń sọ nìyẹn. Kí ni Jésù sọ fún un? Ó ní pé rárá, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tó ń sìn kò ṣàì lè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà, kò sí nǹkan tó ṣe pàtàkì nípa pé èèyàn jẹ́ ọmọ Ísírẹ́lì. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa wípé ọ̀rọ̀ Ísírẹ́lì ò ṣe Ísírẹ́lì kò ń ṣe nǹkan tó jẹ́ wípé a tiẹ̀ lè máa sọ láyé òde òní. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò tí ń pera wọn ní Ísírẹ́lì lónìí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn àdàmọ̀dì ìran náà ni wọ́n kó jọ pọ̀ ni wọ́n wà níbẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ pé orílẹ̀-èdè Armenia ni wọ́n ti wá, ẹlòmíín wá láti orílẹ̀-èdè Ethiopia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n sà wọ́n jọ ni wọ́n wà níbẹ̀ láyé òde òní. Tẹ́ bá ka ìtàn orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Ísírẹ́lì láyé òde òní, kò ń ṣe nǹkan kan náà pẹ̀lú nǹkan tí a rí nínú Bíbélì. Nítorí náà, orílẹ̀-èdè yẹn ò ṣe pàtàkì, ilẹ̀ yẹn ò ṣe pàtàkì, orílẹ̀-èdè Ísírẹ́lì tàbí Palestine, ibi tí wọ́n wà, agbègbè ibi tí wọ́n wà lóde òní kò ṣe pàtàkì. Nǹkan tó ṣe pàtàkì òun ni nǹkan tí Ọlọ́run ní lọ́kàn nípasẹ̀ Kristi, wípé nípasẹ̀ Kristi lòun ó fi dá gbogbo ènìyàn láre. Kò sì ní í sí pẹ̀lú ìran tí èèyàn ti wá tàbí bóyá àṣà tí nǹkan tó jẹ́ àṣà èèyàn tẹ́lẹ̀. Ọlọ́run ò sojú ṣáájú ẹnikẹ́ni. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.